Audio Jungle.
Ẹ káàsán, a kò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn ṣíájú ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún olóyè Ṣèyí Mákindé lórí bí wọ́n ṣe ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ dókòwò nínú àwọn okòwò alábọ́dé láti lè ṣe ìpèsè sílẹ̀ àwọn iṣẹ́ àti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́. Ìbẹ̀rùbojo ti bẹ́ sílẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kánò bí ìròyìn sì ṣe ti jáde wípé Sanusi yóò léwájú àdúrà ti ọjọ́ Jímọ̀ tòní. Bákan náà Àdó Bayero kéde wípé òun náà yóò léwájú àdúrà. Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO ló ti pe ilẹ̀ adúláwọ̀ láti gbẹ́sẹ̀ lé fífa sìgá ní ìta gbangba pátápátá. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó ọlọ́pàá kan eléyìí tó yìnbọn pa òṣìṣẹ́ oníṣẹ́ mọ̀nàmọ́ná kan nítorí igba náírà 200 naira. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ti sọ ní àná òde òní pé kí gbogbo àwọn gómìnà jákèjádò ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n máa tọpa ẹsẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ó sọ eléyìí lásìkò ìgbà tí wọ́n ń ṣiṣọ́ lójú ọ̀nà oní kìlómítà 86 kan eléyìí tí wọ́n pè ní Adébáyọ̀ Àlàó Akálà Memorial Expressway ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti igbákejì ààrẹ Kashim Shettima tí ó ṣojú rẹ̀ òun náà ló sọ pé gómìnà òun náà ló ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà pẹ̀lú oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ òun náà. Igbákejì ààrẹ Shettima ló ti wá ní gómìnà òun náà ni ó ti ń fi ìwà tó dáa hàn sí àwọn aráàlú náà nígbà tó ń ṣojú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tá a ní tó kù lórílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà kí wọ́n máa ṣe bí irú ohun tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yìí tó ń ṣe. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí lánàá òde òní yìí ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti túbọ̀ máa dókòwò nínú àwọn okòwò alábọ́dé lórílẹ̀-èdè yìí láti lè jẹ́ kí ètò ìpèsè iṣẹ́ kó pọ̀ sí lọ́pọ̀ yanturu àti ìrónilágbára àwọn ọ̀dọ́. Ó wá gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ipa eléyìí tó sì ń kó lórí àwọn okòwò alábọ́dé. Oyèbánjí náà ni ó ń ṣàpèjúwe eléyìí wípé yóò jẹ́ nǹkan gbòógì fún ìṣèjọba ààrẹ tí ń bẹ lórí àlééfà láti lè ṣe ìpèsè iṣẹ́ àti ìrónilágbára fún àwọn ọ̀dọ́. Gómìnà náà nígbà tó ń sọ̀rọ̀ nílùú Èkìtì lásìkò tó ń ṣiṣọ́ lójú àwọn iléeṣẹ́ alábọ́dé kan ilé tí wọ́n ṣe sí ìpínlẹ̀ Èkìtì níbi tó ti wà nílẹ̀ láti ṣiṣọ́ lójú rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Òun náà ni wọ́n sọ wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima yóò máa wá sí ìpínlẹ̀ òun náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti wá ṣiṣọ́ lójú rẹ̀. Ìbẹ̀rùbojo dé bá àwọn ará ìpínlẹ̀ Kánò bí àwọn ìròyìn kan bó ṣe ti ń gba orí ẹ̀rọ ayélujára kan wípé emir tí wọ́n pè padà wá sórí àlééfà yún Malam Muhammadu Sanusi kejì òun náà ni wọ́n sọ pé yóò máa léwájú àdúrà ti ọjọ́ Jímọ̀ tòní yìí ní gbọ̀ngàn ààfin emir ọ̀hún náà ní mọ́sálásí tó wà ní emir ọ̀hún ní ọjọ́ Jímọ̀ òní yìí. Nínú àtẹ̀jáde tó tọwọ́ Ndàbúrà ti ìlú Kánò tó tọwọ́ rẹ̀ jáde lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ nírọ̀lẹ́ àná, nínú àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n sọ wípé Sanusi náà ni yóò máa ṣe wáàsí tó sì máa léwájú àdúrà ìkírun ọ̀hún náà. Bákan náà nínú àtẹ̀jáde eléyìí tó fara jọra wọn òun náà ni emir eléyìí tí wọ́n yọ kúrò nípò Alhaji Aminu Ado Bayero ni wọ́n fi ìròyìn náà kan jáde wípé emir ọ̀hún náà ni yóò tún máa léwájú àdúrà ní ọjọ́ Jímọ̀ tá wà nínú rẹ̀ yìí tí yóò máa léwájú àdúrà Jímọ̀ fún àwọn ènìyàn ní aago 12:30 sí aago 1 òní yìí. Ẹ̀wẹ̀, Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti lè rí wípé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yìí kò wá sí ìmúṣẹ. Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé ní ìyún WHO, ẹni tó jẹ́ adarí ìsọ̀rí ti orílẹ̀ ti ilẹ̀ adúláwọ̀, ìyún Dókítà Matshidiso Moeti, ní ọjọ́ Ẹtì Friday òní yìí, òun náà ni ó ti pè wípé bí wọ́n ṣe ń lo àṣìlò fífa sìgá àti tòbákò láàrin àwọn ọ̀dọ́ léńjelénje tí ọjọ́ orí wọn kò ju ọmọ ọdún 13 sí ọdún 15 lọ, òun náà ni àwọn ènìyàn wọ̀nyí ló ti wọ mílíọ̀nù 7 níye ní ilẹ̀ adúláwọ̀ tí wọ́n sì ń fà á. Moeti ló sọ eléyìí nínú ọ̀rọ̀ tó fi léde lásìkò tí wọ́n ń ṣe àyájọ́ tòbákò lágbàáyé. Níbẹ̀ ló ti ń sọ àwọn ìpalára eléyìí tí fífa sìgá wọ̀nyí tí ó ti ṣàkóbá fún àwọn ènìyàn àti lílo rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe àkóbá fún àgọ́ ara ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo ọ̀hún ní òní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí ni wọ́n sọ pé ó jẹ́ ohun tí ó jẹ́ ìpalára fún àgọ́ ara àwọn ènìyàn àti pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké eléyìí tí wọ́n ń fa sìgá ọ̀hún náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá rọ gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá wípé kí wọ́n gbìyànjú àti gbẹ́sẹ̀ lé fífa sìgá níta gbangba. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa náà ni wọ́n ti rọ́wọ́ tó ìkan nínú àwọn ọlọ́pàá tí ó jẹ́ iléeṣẹ́ tó wà nínú iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà tí ó ṣekú pa arákùnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mbako, tó jẹ́ ẹni 40 ọdún, tí ó sì yan iṣẹ́ àtún iná mọ̀nàmọ́ná ṣe láàyò látàrí owó tó tó 200 náírà, ìyún ₦200 ní òpópónà Àsìkòrò nílùú Yenagoa tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi ìdí ẹ̀ lélẹ̀ wípé olóògbé náà Benalayefa Bako Asiaye, òun náà ni ó ń padà bọ̀ láti ẹnu iṣẹ́ rẹ̀ nígbà tí ó gbé ọkọ̀ kan tí wọ́n pè ní ọkọ̀ Toyota Sienna níbi kan bíi aago 8 àṣálẹ́ ọjọ́ Tuesday yẹn ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí, kó tó di wípé ọlọ́pàá ọ̀hún náà tí ó wà nínú aṣọ ọlọ́pàá tí ó yìnbọn fún arákùnrin yìí. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ náà ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé nígbà tí àṣẹ ààyè tí ó wa ọkọ̀ ọ̀hún náà dé gbọ̀ngàn bíi tí àwọn ọlọ́pàá ọ̀hún náà wà ní àwọn ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n béèrè owó tó tó ₦200 ní ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe bí wọ́n ṣe máa ń gbà ní ọwọ́ àwọn awakọ̀, tí awakọ̀ náà tó sì sọ pé òun ò ní owó náà, kó tó di wípé ọlọ́pàá ọ̀hún ó kẹ́ ìbọn rẹ̀ ó sì yín lu arákùnrin yìí. Àwọn ọlọ́pàá ni wọ́n tètè gbìyànjú àti dóòlà ẹ̀mí arákùnrin yìí lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún náà àti ti ìpínlẹ̀ ọ̀hún, kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba, ìyẹn Federal Medical Center tó wà ní Yenagoa ọ̀hún náà, kó tó di wípé ẹlẹ́mìí ó gbà á tí wọ́n sì gbé lọ sí ilé ìtọ́jú òkú sí ní ìlú Yenagoa ọ̀hún. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tó sì rọ gbogbo àwọn gómìnà láti máa ṣe bó ti ń ṣe. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí Abíọ́dún ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ máa dókòwò nínú àwọn okòwò alábọ́dé. Ìbẹ̀rùbojo ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kánò bí Sanusi Lamido àti Ado Bayero ṣe kéde wípé àwọn méjèèjì yóò léwájú àdúrà. Àjọ elétò ìlera lágbàáyé yun WHO ló ti rọ ilẹ̀ adúláwọ̀ yun ilẹ̀ Áfíríkà láti gbẹ́sẹ̀ lé fífa sìgá níta gbangba pátápátá. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ti rọ́wọ́ tó ọlọ́pàá ẹgbẹ́ wọn èyí tó pa arákùnrin kan nítorí 200 náírà. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí àti ètò wa láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22, Yóò ṣe ṣe o. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín. A kú òpin oṣù, bẹ́ẹ̀ sì rèé, a kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Ó dàbọ̀.
Audio Jungle.